Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
My first lady, Bámidélé Abíọ́dún. Aya Gómìnà Dàpọ̀ Abíọ́dún. My first lady, Bámidélé mi. Aya Prince Dàpọ̀ Abíọ́dún. Aya gómìnà tó ń ṣiṣẹ́ dáadáa lógùn State. Ẹkú ìkàlẹ̀ o. First lady, Bámidélé. Bámidélé o. Bámidélé ẹkú ìkàlẹ̀. Ẹ bá délé, ẹ bá mi kí Dàpọ̀ Abíọ́dún mi. National Sports Festival ọ̀nà lógùn State. National Sports Festival 22nd ọ̀nà lógùn State lọ́wọ́lọ́wọ́. Ẹkú iṣẹ́ gidi, ẹkú iṣẹ́ gidi. Bámidélé Aya Abíọ́dún. Future President of Sierra Leone, at the grace of God. Ẹkú ìkàlẹ̀ o. Torí ààrẹ Délé Mọ̀mọ́dù. Onígègé àrà àwùjọ ọ̀gá orílẹ̀. Báṣọ̀run ọ̀kọ̀kẹ́ ọ̀rọ̀ mọ́. Ààrẹ of Ìwó land ni Akínrọ́gùn ọ̀gbọ̀ngàn land. CEO Ovation Publisher. Ọkọ̀ Bọ́lájí Bọ́lájí. Ọkọ̀ Bọ́lájí tí o fẹ́ wàhálà. Ọmọ adára máa jà. Bọ́lájí Bọ́lájí. Àyà ọmọ bí o. Bàbá mẹ́kọ́. Bàbá pẹ̀kọ̀ yìí ó ṣe.
Ọ̀tá ìbáyọ̀ ẹ́, Olúwa ni ò jẹ́. Ààrẹ Délé Mọ́mọ́dù. Bàbá pẹ̀kàn, bàbá ẹni àyọ̀lẹ̀. Bàbá ẹni ẹfẹ́ o. Bàbá ẹni kórè wá. Àná dára máa jà yìí o. Àná sí nígbà lẹ́kọ̀ọ́ Mustapha. Àná sí nígbà lẹ́kọ̀ọ́ Mustapha mi. Ọkọ̀ ìyá bọ̀ sọ́lá. Ọkọ̀ ìbá. Ìbá Gani Adams. Ọkọ̀ ìbá. Kábíyèsí Ọ̀ní Ọ̀jájá. Ọ̀ní Ògúnwùsì. Ọ̀ní Ògúnwùsì yìí o. Ọkọ̀ lórí Adẹ́rùnkẹ́ o. Kábíyèsí mojú bá ti bá mi ṣe o. Ọ̀ní Ọ̀jájá, Ọ̀ní Ògúnwùsì mi. Father of the house. Ya Alex Dúdú Yẹmí. Alex Dúdú Yẹmí ni. Alex Dúdú Yẹmí o. Ẹgbẹ́ 90 years láyé. Alex, Alex Dúdú Yẹmí o. Alex, Alex, Alex Dúdú Yẹmí o. Mo yẹ kábíyèsí o. Lórí Jackson, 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 Jackson. Lórí Jackson, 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 Jackson ló. Adébọ́lá mi dáadáa, dáadáa, dáadáa. Lórí dáadáa. Ọ̀ṣun ṣe dáadáa o. Lórí dáadáa. Lórí dáadáa, dáadáa. Lórí dáadáa. Adébọ́lá tó kàdó. Ọ̀ṣun State governor mi. Ẹkú ìkọlẹ̀. Your Excellency. Ìjọ gbẹlẹ́ra. Ìjọ Lẹ́fí Express. Bàbá Fọláṣadé. Bàbá Radé nìkan mi o. Bàbá Radé sí lọ sí lọ Rambo. Gómìnà Ọ̀ṣun State. Dẹ́mọ́lá Nurudeen Jackson Adeleke. Aṣíwájú. Bàbá Adébáyọ̀. Bàbá Adébáyọ̀ bí rẹ̀. Bí rẹ̀ Red Nation. Ọ̀ṣun State governor bàbá. Bàbá ọmọ bọ́lá wọ̀nyí o. Bàbá Ayọ̀ Ọlá. Bàbá Ládé Gòkè mi. Adeleke Nurudeen Jackson. Bàbá Búkì Búkì Bùkọ́lá. Bàbá Olúbùkọ́lá, bàbá Ọmọlọ́lá. Bàbá Yẹ́wà Débi. Ó ṣẹ̀ṣẹ̀ ṣe birthday. Happy 65 birthday. Démọ́lá Nurudeen Jackson mi. Ààrẹ Ọ̀nà Kakanfò. Gani Adams Ige Ẹtí Gàdúrì. Lọ́dún mo fún mi làwọn orí adé.
Babaláki. Wálé Babaláki, Babaláki o. Wálé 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 Babaláki o. Wálé náà lé o Babaláki. Olórí abọ́lọ́ gbẹ́sẹ̀. Olórí Ọ̀jájá. Ọ̀ní Ògúnwùsì yọ. Kábíyèsí ọba. Erelu. Erelu ọ̀. Erelu Ọlájùmọ̀kẹ́ mi Ọlájùmọ̀kẹ́. Erelu ẹkú yìí kalẹ̀ o. Ẹ bá mi kí Folúṣọ́. Ọmọ jí o, Adéagbó. Folúṣọ́ mi, ọmọ Adéagbó. Folúṣọ́ náà ní ọmọ Adéagbó. Ìbà ló yẹ ká ṣe. Fẹlẹ́dùmarè. Fẹlẹ́dùmarè ọba àjùbà lọ́dọ̀ rẹ̀. Ṣúgà. Fẹlẹ́dùmarè bàbá mímọ́. Fẹlẹ́dùmarè ọba òkè. Àjùbà lọ́dọ̀ rẹ̀ Èdùmàrè. Àjùbà àjùbà jẹ́. Àdúgbò rírí jẹ. Àdúgbò rírí mu. Àdúgbò rírí mu. Èdùmàrè lọ́sọ̀pẹ́. Báwo ni lórí wa lójoojúmọ́? Torí pé ọmọ ìmọ̀mọ́dù kò yí o. Ọkọ̀ Bọ́lájí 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 tí o máa wà wàhálà láwọ̀. Bọ́lájí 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 Bọ́lájí. Ọmọ ọlọ́run mẹ́jọ yìí o, Bọ́lájí o. Aya rẹ̀ délé mọ̀mọ́dù. Àwọn ọmọ mi, Ọ̀ṣun State Governor, Nurudeen Adéwọlá Jackson. Aṣíwájú ẹgbẹ́ Nurudeen Jackson yìí sọ. Pásọ̀ Dọ̀tún kọ́. Pásọ̀ Dọ̀tún kọ́. Ọ̀tá ìlú òkè sọ́jọ́, ọ̀tá òkè sọ́jọ́. Ọ̀tá ìlú òkè sọ́jọ́.
Àwọn Adémọ́lá ṣẹ̀kan sí o, ó ṣẹ̀kan sí o. Adélékè ló ṣẹ̀kan sí o. Adémọ́lá Jackson ní Nurudeen Bàlẹ́ ọjọ́. Adémọ́lá Nurudeen ní Mr. Performer. Mr. Performer yóò àwọn tó tó mọ̀ ọ́. Àwọn tó tó mọ̀ ọkọ̀ bọ́ máa ń bí o. Délé Mọ̀mọ́dù, àwọn mẹ́ta mẹ́ta. Adémọ́lá Nurudeen Jackson yìí jẹ́ o. Take me to be Asudebu. Mo sọ fún ẹ o, ọ̀gá mi dẹ̀ lẹ́yìn. Your Excellency, Adémọ́lá Nurudeen Jackson, Adeleke mi o, gómìnà tó ṣe aṣíwájú ọ̀pẹ́lẹ́là. Lórí máa bójú wẹ̀yìn, abẹ́ ìfẹ́. Àwọn délé mọ̀mọ́dún mi, délé, ààrẹ délé mọ̀mọ́dún mi o, ọkọ̀ bọ́lá mi. Lọ́dún máa bójú wẹ̀yìn, abẹ́ ìfẹ́. Wọ́n lè ní báwọn délé, ààrẹ kàkà délé. Lórí máa bójú wẹ̀yìn. Bàbá máa bójú wẹ̀yìn. Wọ́n sọ fún ẹ o. Wọ́n sọ fún ẹ o. Ẹlọ́rọ̀ búburú ọba ìlú o. Amọ̀níṣẹ́ ní ọba ìlú o. Àwọn ẹ̀rọ ọ̀nà kankan. Àwọn ọ̀sán. Àwọn onírọ̀ fún mi. Àwọn sì lè kọ́ Ramọ́. Lẹ́kàn Mùsàfà. Ayé tó tọ́, ayé tó tọ́, mọ́júbà, mọ́júbà, ọba láyé. Àwọn ọ̀rẹ́ lẹ́lẹ́ mọ̀ mọ́dún. Ayé tó tọ́, ayé tó tọ́, mọ́júbà, mọ́júbà, ọba láyé. Wọ́n lè bámi lẹ́lẹ́. Ọba lọ́dún Tó bá dán fún ẹ. Àtẹ̀lẹ́bí ọ̀rẹ́ fún ọ̀gá. Tó bá ti lówó lọ́wọ́. Wọlé bàbá láti, wọlé bàbá láti, wọlé bàbá láti. Kó o bá ti lówó lọ́wọ́. Tó bá ṣe kẹ́lẹ́ bí ọ̀. Wọ́n máa wúkọ́, wọ́n máa yíwọ́, wọ́n máa mọ́jú, wọ́n ṣe kọ́ láti kọ́. Ọlọ́run ọmọ Wọ́n ṣe kọ́ láti kọ́. Ọ̀rọ̀ lórí ìdásí wọ́n ṣe kọ́ láti kọ́. Délé mọ̀mọ́dù wọ́n ṣe kọ́ láti kọ́. Ìlú ọlọ́dún ẹ̀jẹ̀ wọ́n ṣe kọ́ láti kọ́. Ààrẹ ọ̀nà kakanfò wọ́n ṣe kọ́ láti kọ́. Ìgègè ní ẹ̀dá wọ́n ṣe kọ́ láti kọ́. Lẹ́nu kan sọ pé kò sí lóru, tó ṣe lọ́jọ́ náà ó yẹ ká sọ pé máa gbẹ́kẹ̀lé a ò bá ẹ ṣeré. Dẹ́mọ́lá ò, babaláwo tí wọ́n kó lé, ó ti ṣe lé lọ sábẹ́rẹ́. Olùsọ ọmọdé ẹ̀wọ̀ ọmọdé ò débẹ̀. Oníṣègùn tí wọ́n fẹ̀yìntì, ó ti ṣe lé lọ Adébúlá ìwọ ọlọ́run bàbá náà bàbá ìwọ olóògùn ọlọ́run ọ̀run. Dr. Lọ́lọ́ ní ìgbà. Délé Mọ̀mọ́dù ni. Ààrẹ Délé Mọ̀mọ́dù. Ọkọ̀ Bọ́lájí. Àkọ́lẹ́kọ̀ọ́ Mùsàfà ọkọ̀ Bọ́lájí. Àmọ́ abọ́nà ló ń kọ́ mi. Délé, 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 délé. Ààrẹ Délé Mọ̀mọ́dù ni. A ní ara wọn ni wọ́n ń ṣe Délé Mọ̀mọ́dù.
Ara wọn ni wọ́n ṣe.
Ara wọn ni wọ́n ń ṣe Délé Mọ̀mọ́dù.
Ara wọn ni wọ́n ṣe.
Ọkọ̀ Bọ́lájí ò láti ìpàdé. Ara wọn ni.
Bọ́lájí. Bọ́lájí lọ sí no circumstances can change my opinion.
I love Bolaji. Bolaji loves me. No circumstances can change my opinion.
Àwọn ẹgbẹ́ mọ̀ mọ́tò mi. Wálé bàbá wálé, wálé, wálé,
Wálé, wálé, wálé, wálé, wálé bàbá wálé.
Bọ́lájí. Àwọn ọ̀pọ̀lù ló sọ̀rọ̀ wọ́n sí I love Bọ́lájí.
Bolaji loves me. No circumstances can change my opinion. I love Bolaji. Bolaji loves me. No circumstances can change my opinion.
Bọ́lájí sí ọ̀fẹ́ wàhálà rárá. Aya rere lọ́tẹ̀lẹ̀ ọkọ, Bọ́lájí o. Aya rere lọ́tẹ̀lẹ̀ ọkọ. Màmá pẹ̀kọ́ mi. Bọ́lájí o. Aya rere lọ́tẹ̀lẹ̀ ọkọ.
Aya rere lọ́tẹ̀lẹ̀ ọkọ.
Ẹni ayọ̀lé. Ẹni ọpẹ́. Ẹni kórè wá. Àwọn dára mọ́dà mi. Ọmọ dára mọ́dà. Aya rere lọ́tẹ̀lẹ̀ ọkọ. Gani Adams á máa wọlé. Ọkọ̀ àyíká o. Ààrẹ Ọ̀nà Kakanfò. Gani Adams á máa wọlé. Á máa wọlé o. Ìgbé Gani Adams yóò. Gani Adams máa wọlé. Ọkọ̀ ìgbà sábà wọlé o. Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo Yorùbá pátápátá. Gani Adams á máa wọlé. Gani Adams máa wọlé o. Ọkọ̀ ìgbà sábà wọlé o. Ọkọ̀ ìgbà sábà wọlé o. Ọtí.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.